Ló ń pèrè ọ̀rọ̀ rẹ̀, ọmọ ọlọ́rọ̀ ló ń sọ. Ló ń pèrè yàrá mi sí ọ̀rọ̀ rẹ̀, ọmọ ló ń sọ. Àdúrẹ́ ọmọ ẹlẹ́dẹ̀ ló ń pèrè ọ̀rọ̀ rẹ̀, ọmọ ọlọ́rọ̀ ṣe mí lọ sọ. Ògo sì dé ẹlẹ́rù wọ̀nyí yóò yàrá, ògo sì dé ẹlẹ́rù wọ̀nyí yóò. Àdúrẹ́ ọmọ ẹlẹ́dẹ̀ ló ń pèrè pèrè ọ̀rọ̀ rẹ̀, ọmọ ọlọ́rọ̀ ṣe mí lọ sọ̀rọ̀. Emmanuel sọ sí àdúrẹ́ ọmọ ẹlẹ́dẹ̀ ló ń pèrè àwọn mi Yusuf ọ̀rọ̀ rẹ̀ ọmọ ọlọ́rọ̀ ló ń sọ. Òwe ọmọ olóhùn ló fọ́n akéré èdèrè ọmọ elédè ló ń pèrè ṣèyí mímọ́ ni àṣàrẹ́ òkú ọmọ aláṣẹ ló dá aṣọ ìṣòro àdúrà ọmọ elédè ṣe lọ́wọ́ ọ̀rọ̀ rẹ̀ ọmọ ọlọ́rọ̀ ṣe mi sọ̀rọ̀. Àdúrà ọmọ elédè ló ń pèrè ọ̀rọ̀ rẹ̀ ọmọ ọlọ́rọ̀ ọmọ ọlọ́rọ̀ náà yóò àdúrà ọmọ elédè ló ń pèrè ọ̀rọ̀ rẹ̀ ọmọ ọlọ́rọ̀ ló ń sọ. Ọ̀sán ló ń pèrè ọmọ Wẹ́ṣọlá mi ló ń sọ̀rọ̀ ọdún kíkí lélẹ́lẹ́lẹ́.
Adùnrẹ́ o, ọmọ elédè ló ń pèdè. Adùnrẹ́ ọmọ ọlọ́rọ̀ ló ń sọ̀rọ̀.
Lásìmí ló ń gbọ́n.
Amọ̀tún ti dé sórí ètò yìí o. Ẹ kú ojúmọ́, ẹ káàsán, ẹ káalẹ́. Ibikíbi tẹ́ ẹ bá wà, ibikíbi tí ìkáwọ́ rédíò àti tẹlifíṣàn wa bá rìn dé, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò.
Abẹ ló ń pèrè.
Ọmọ elédè ló ń pèdè, ọmọ ọlọ́rọ̀ ló ń sọ̀rọ̀. Ẹ Dayọ̀ Agbọ́lá yín náà tún rèé o. A tún ti káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá. Ẹ kú àbọ̀. Ṣọ́wọ́nyá lètò tó ń lọ lọ́wọ́. Ẹ kú àbọ̀ sórí ètò. Òní lọ́jọ́ ajé, ọjọ́ 19 nínú oṣù kejì ọdún 2018. Olúwa ọmọ tún ṣeun, àtúntò fẹ́ mọ́ṣù yìí jẹ. Àkàrà àwọn kò kì í pọdún jẹ. Ẹ àwa la máa máa wá, ẹ̀yin náà la máa bá o. Ẹ kú ojúmọ́ sórí ètò Ṣọ́wọ́nyá.
Just like that. Now we are the one. I dey chop just like that. And they love me like that. Oh,
Ọláìdé Ruth, ẹ káàbọ̀ sórí ètò.
And if you dance like that, ọmọ yẹn kò kàn mí. And if you dance like that,
Olúbùnmi Ọláyídé Oyèwọ̀bí, ẹ káàbọ̀ sórí ètò.
my love come there.
Lẹ́kan Ògúns, ẹ káàbọ̀ sórí ètò. Adétáyọ̀ Ògúnsànyà, a kí yín káàbọ̀ sórí ètò.
Ọmọge ọmọge bàbá olóró ní ọmọge olómi sórí ìyá. Yeah, when you move your body so to go. Tóbi gbogbo tóbi tó.
Ẹ jọ̀wọ́, tẹ́ wá pè wá wọlé. Nọ́mbà tẹ́ máa pè wá sí ni 443-410-2426. Ẹ má pè wá sórí 443-760-8578. Ẹ jọ̀ọ́. Dúró dọ́là Olúdàmọ́lá, olùṣọ́ àgùntàn, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́ ń yálètò tó ń lọ lọ́wọ́. Joseph Arifọ, ọ̀rẹ́ mi láti Poly High School, ẹ káàbọ̀ sórí ètò yìí. Àwọn Hamid àáfà Ọlọ́run, ẹ mọ̀mọ́ káàbọ̀. Ṣọ́wọ́ yálètò tó ń lọ lọ́wọ́. Dixon Too Much Money, alẹ́ pẹpẹ, ẹ káàbọ̀ sórí ètò. Ryan Shaib, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ jẹ́ ká máa shake body. Òní ọjọ́ ọlídé ni mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa ò sí lẹ́nu iṣẹ́. Ẹ jẹ́ ká máa shake body, ó yá. Wòlíì Enoch Ìlúfóyè, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ kú iṣẹ́ Olúwa, ṣàlàáfíà lẹ́wà, bàbá ńkọ́? Tolú Akíntọ́lá, ọmọ ọlọ́mọ, ìyá dára sí mi, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ newscaster wa nìyẹn, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́ yálètò tó ń lọ lọ́wọ́, ó máa deep gan. Tẹ́ ẹ bá ń pọ́pọ́ máa deep, ó máa deep gan ni o. Orí ètò náà la wà, Ṣọwọ́ yá. Àrà ọ̀tọ̀ la gbé wọlé lọ́tẹ̀ yìí. Àti ń gbọ́ Small Doctor, àti ń gbọ́ Lámídé, àti ń gbọ́ Wizkid. Rẹ́gẹ́ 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 náà ni wọ́n ti gbá penalty wọlé. Small Doctor ló sọ bẹ́ẹ̀ o.
You can call me small doctor. Ọmọ ìyá tíjà. Wọ́n ti gbá pẹ́nàtì lọ training. Ọmọ bẹ̀ta yé máa
Tòní ń kọ́ ọ̀túnla ẹ̀wẹ̀, àwa la nílùú àtòrin, ẹ máa jó lọ.
Ọmọ ìyá tíjà. Àwọn girls wọlé, wọ́n tún gbé water bottle wọn dání.
Ọláìdé Ruth, ìyá onípọ̀nmọ́, yéé máa sùn gbà kó jẹ́. Tolú ọmọ ọlọ́mọ, yéé máa sùn gbà kó jẹ́.
Orí mi máa tẹ̀lé o. No more dey upload proper money. Ojoojúmọ́, jẹ́ kí cash máa wọlé. Àfihàn Bukky, Bàjọ́ tàbí Fèkádà. Wọ́n fẹ́ rí Ramọ́jágò, Túndé wáyà, Túndé mọ́.
Ìyá ní Ísírẹ́lì JP, mọ́mí wa Dorcas Adébọ́gún láti New York, ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò, ẹgbà kẹjẹ́. Ayin Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà yìí o. Ẹ a sọ fún yín pé ní ọ̀sẹ̀ yìí ó máa di rédíò and TV, bẹ́ẹ̀ náà ni. Ẹ lọ download application wa o, Dayọ̀ Agboola Rédíò TV lórí Google Application Store. Ẹ máa rí bẹ́ẹ̀, download ẹ̀ lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni. Tàbí kẹ́ ẹ join wa ní Dayọ̀ Agboola slash radio, ẹ dayoagboola.com/radio, ẹ máa bá wa ń bẹ̀. Ṣọwọ́ ń yálẹ̀ tó ń lọ lónìí, holiday wà, ẹ̀já máa jó lọ.
Àwa la nílùú àtòrin ẹ máa jó lọ. I say keep your money, keep your money.
Olúṣẹ́gun Ògúnṣọlá, ẹ màmá káàbọ̀ sórí ètò. Bàbá ọlọ́jọ́ ìbí ìjẹta, ẹ pè wá àwárí. Ẹ yá tètè gbé kéèkì tiwa wá o, kẹ́ ẹ já lọ sí All You Can Eat. Ẹ ṣe àṣèyíṣẹ́ mi. Selection eléyìí tẹ́ ń gbọ́ yìí kò sírú ẹ̀, combination ni. Ah, ẹ tún gbọ́. Victor Jamite, Victor Jamite, you're welcome to the show. Welcome live to Babalonta Digital Studio. This is where we are transmitting live. Yes, Dayo Agboola Radio TV. Yes, we can see you. Welcome on the show.
Fẹ́mi Oyèlẹ́yẹ, òyìnbó olórin, ẹ̀yin náà káàbọ̀ sórí ètò. I can see you, welcome. How's everything? Ẹ gbogbo administration yín náà là ń rí. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Mo rí bàbá ọlọ́jọ́ ìbí o, Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá. Ẹ màmá káàbọ̀ sórí ètò. Bàbá ọlọ́jọ́ ìbí òní, ẹ kú àbọ̀. Ẹ adé lórí Facebook, ó dàgbẹ́ pò ní ni tábà rọ̀ǹgẹ́ kọ̀rẹ́tì wa o. Àṣèyíṣẹ́ mi ìgbà ọdún ọdún kan ni. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ president ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà nìyẹn o. Ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà ti Washington àti DC, Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, ẹ káàbọ̀. Ọ̀làdẹ̀ǹdé orí òkè, Ọ̀làdẹ̀ǹdé orí òkè, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Àfojúkọmọ náà sí yín o, I recognize presence yín. Ẹ kú àbọ̀ sórí ètò. Princess Fọláṣadé Fálọmọ Aládé, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Ẹ àárín yín, àárín yín, thank you, God bless you. Greetings Bayewu, welcome to the show. Ẹ kú àbọ̀ sórí ètò, Greetings Bayewu, ẹ káàbọ̀. Gloria Mercy Nandi Gbẹ̀ngà Ṣówùmí Mercy, ẹ mọ̀mọ́ káàbọ̀, ọmọ Ìgbò tó fẹ́ Yorùbá, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ ń jójó kábíyèsí òjé. Fáyẹ̀míró Ayọ̀kúnlé, ẹ káàbọ̀ sórí ètò. I recognize presence yín, ẹ káàbọ̀ sórí ètò. Ṣáàfíà làwà ṣọwọ́ yálẹ̀tò tó ń lọ lọ́wọ́ láti Dayọ̀ Agboola Rédíò TV. Yes, ẹ máa kà bẹ́ẹ̀. A tún ti dé o, adéwẹ́rẹ́ bí èjì alẹ́, adé kùtùkùtù bí èjì ìyálẹ̀ta, adé ẹjẹ́ kólókó lọ roko, adé ẹjẹ́ kọ́lọ́nà ó lọ yẹ̀nà. A tún ti dé, ẹ abalẹ̀ sórí ètò, ẹjẹ́ máa bá lọ. Káyọ̀dé Samuel, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò yìí o.
Lálàáfíà láwà àwọn tí wà ní Nàìjá, ẹ kú àbọ̀. Fún bí Olújuyìgbé, ó ṣe birthday ní last week. Bí ò tiẹ̀ fún mi ládìyẹ, tí ò fún mi kéèkì, mi ò bínú sí i. Ẹ káàbọ̀ sórí ètò ìyá jẹjẹ ṣọwọ́nyá. Akérèdọ́lù pọ̀, bàbá onírùngbọ̀n yẹ̀wùkẹ́, àwọn awo elin, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò. Ṣé dáadáa ni? Bàbá ló ń ta studio láti ń beam live. Dayọ̀ Agboola Radio TV ló ń lọ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ ṣọwọ́nyá. Ẹ káàbọ̀ sórí ètò. Àwọn orin eléyìí ó yàtọ̀ o, ẹ tún gbọ́. Àwọn tiwantiwa ń bàdàn lálẹ́ góńgó. Ọmọlára Ayélúdóyin, ìyàwó wọn nífẹ̀ẹ́ tẹ̀dó, ẹ káàbọ̀ sórí ètò. Ìyá Ṣèyí, ìyá Josh, ẹ káàbọ̀ sórí ètò. Bóò ni ṣọwọ́ ń yá? Ṣé lè lẹ wà ní àbẹ́ ti wà lẹ́nu iṣẹ́? Ọdídé wà lónìí o, ẹ ṣiṣẹ́ níwọ̀n.
Ó ṣe mí láàánú. Máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Máa polongo rẹ̀. Ó ṣe mí láàánú. Ó ṣe mí láàánú. Ọ̀túnba Ọ̀ṣọ́mọ máa polongo rẹ̀. Another person, ọba tó ṣe mí láàánú.
Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Tani ìbá tún polongo bí ó ṣe Jésù Kristi ọba wa? Bákan náà láyé polongo ẹ̀yin èèyàn wa tẹ́ ẹjọ́ ìwà lórí ètò, ẹ màmá ṣeun. Oy oy Ayọ̀ Motors, ọmọ ìyá àdúrà, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò. Ṣọwọ́ ń yálẹ̀tò tó ń lọ lọ́wọ́. A ní kẹ́ ẹ kàn sí wa kẹ́ ẹ jágbéléṣẹ́ yín lárugẹ. Oy oy Ayọ̀ Motors, ẹ káàbọ̀ sórí ètò. Fáyẹ̀míró Ayọ̀kúnlé, ẹ̀ mo mọ̀ dárúkọ ẹ tẹ́lẹ̀, ṣùgbọ́n kì í pọ̀ jù náà. Ẹ káàbọ̀ sórí ètò. Ayọ̀kúnlé Fáyẹ̀míró, ẹ káàbọ̀. Orí eléyìí special one ni. Ó ṣe mí lóore, mo ríre gbà. Ah, wọ́n kọ́. Tóyìn he Anthony, ẹ káàbọ̀ sórí ètò. Àrẹ̀kọ̀dá pẹ́rẹ́sì yín, welcome. Rasheedat Olúwatóyìn, ẹ má bínú.
Àwọn lẹ́tà yẹn kéré ni a sì lògò á láti ranjú wọn ká tó rí dáadáa. Ẹ má bínú sí wa. Rasheedat Olúwatóyìn, ẹ káàbọ̀ sórí ètò. I recognize presence yín. Adémi ni ìyàwó ọ̀rẹ́ mi, fún mi lówó ọlọ́lá, ẹ káàbọ̀ sórí ètò, màmá T4. Oyè wọlé ọmọlẹ́wà Tèmítọ́pẹ́, Mary Mate, ìyá onígèlè, alága àdúrà, alága àjókòó, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ kú ojoojúmọ́, ẹ kú ìgbà gbogbo. Ayoy, ẹ ṣeun, àrọ́wọ́ yín, God bless you. Ẹ má bínú o, ẹ̀yin tí ìbá lórúkọ yín kà, ẹ má bínú, gbogbo yín la máa recognize. Ẹ jẹ́ gbọ́n nǹkan tọ́lámídé sọ. Ọlámídé, ẹ jẹ́ gbọ́n tó wí. Lórí ètò yìí, ọ̀pọ̀ yín yín ló mọ ọ́nà mi. Ìyá ọ̀nà mi, wọ́n fàyè sílẹ̀ ní ọjọ́ Sátidé. A sì ń gbàdúrà fún wọn pé kí Ọlọ́run tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ìyá wa Cecilia Ọdúnọlá Àgbékẹ́ Akíṣọlá, láti agboolé Àdìó Ìkòyí Ẹ̀ṣọ́, ìyá onínúure, wọ́n lọ níjọ́ Sátidé. Ẹ tí ẹ bá mọ ọ́nà mi, ẹ lọ sórí péjì wọn kẹ́ ẹ kí wọn fún tìyá wọn. Àwọn ọmọ tí màmá fi lẹ̀ làwọn yìí o: Fúnmiláyọ̀, Yẹ́misí, Sunday, Kọ́lá, Dayọ̀ àti Adéọlá. Àwọn aráalé wọn náà tí wọ́n ń ṣe lédè lẹ́yìn wọn, àwọn bíi Folúkẹ́, Ọláìdé, Lọ́ládé, Ṣèyí, Bùkọ́lá àti gbogbo ẹbí. Àyìnbó tún sọ bí ètò ìsìnkú ṣe máa lọ, a máa máa jẹ́ kẹ́ ẹ máa gbọ́. Meanwhile, bẹ́ẹ̀ bá ti ń rí ọ̀nà mi, ẹ̀ ń tí ẹ̀ mọ́, ẹ bá máa kí wọn pé wọ́n kú ọ̀rọ̀ èèyàn o. Oríṣiríṣi ìbéèrè là ń rí lórí péjì wa.
Àwọn kan ní, "When did you become a presenter?" Ìwọ tó bá mọ̀ mí láti Nàìjíríà, wàá mọ̀ pé kì í yé pa ṣẹ̀ṣẹ̀ múṣẹ́ yìí ni. Àsìkò ń bọ̀ tá a máa sọ ìròyìn, tá a máa sọ ètò bí ṣu ṣe kún bọ̀bẹ̀ ṣe pa míwàá ẹ̀gbọ́n ẹ̀jọ́ ẹ̀ lọ.
It's Young John, the wicked producer.
Akẹ́jù jáde, ẹ̀yin náà káàbọ̀ sórí ètò. Àwọn orúkọ yẹn ń sápamọ́ ni, ẹ má mọ̀ bínú sí mi. A máa wá nǹkan yẹn síta, máa ráwọn orúkọ yẹn, ẹ má bínú. Akẹ́jù káre, welcome to the show. Ṣakiti bọ̀bọ̀ lélẹ́yìí tó ń wọlé lọ́wọ́ o, Ṣakiti bọ̀bọ̀.
It's Young John, the wicked producer.
Akin George, òyìnbó olórin, òyìnbó onígìtá, Sunny Adé, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ rántí gbogbo ayé Ruby Studio ní ẹ àmọ̀sọ̀gbẹ̀ fún yín. Ẹ rántí pé a ṣe technical media ní OAU, ẹ àmọ̀sọ̀gbẹ̀ fún yín. Ẹ káàbọ̀ sórí ètò. Bàbá mo ráàánú gbà, ẹ káàbọ̀ sórí ètò. Akin George, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá mo ráàánú gbà, ẹ káàbọ̀ sórí ètò. Ṣọwọ́ ń yá lẹ́tọ̀ yìí o. Ní báyìí, aago 1 kọjá ìṣẹ́jú 35 lọ́dọ̀ wa ń bí. Ẹ̀yin tí Nàìjà, mo mọ̀ pé aago 7 kọjá ìṣẹ́jú 35 ni. Ẹ̀yin tí UK, Adémi ni aago tí yín aago 6 kọjá ìṣẹ́jú 35 ni. Ọlọ́run àṣeyí òwú. Ṣákìtì bọ̀bọ̀ ló ń lọ lọ́wọ́ yìí o. Samson Bámigbégbìn, Samson Bámigbégbìn, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ má bínú sí mi, ẹ àmúgò wa wá ní tó àwọn ọ̀rọ̀ ń kéré, ẹ má bínú. Wọ́n lé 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 lé, wọ́n bá tì. Wọ́n lé lé lé, wọ́n bá tì. Ẹ.
Àlọ́rọ̀ mi máa dayọ̀ o. Olúwa máa ṣeun o. Èmi ní èmi kan mọ̀ rẹ́ o. Ọgbọ́n ni mo fi ní àjò bàbá ẹ̀bùn owó ni mo fi ní kà lọ́jọ́. Wọ́n yá fowó lọ́wọ́ ọba mi ló rẹ̀ kẹ́kọ̀ọ́ mi. Lábẹ́ ọdún mi ló mo tún pé tuntun lóde lóde lóde. Yóò rí mi ọmọ irú mi. Ọ̀túnba lékè tí a.
Ẹ mọ́mọ́ bínú,
Èmi yóò ire mi o.
a tún ti padà sórí ètò.
Akínyẹ̀rà ìfúnkẹ́ ọlọ́lá mo bá ròde ènìyàn mi ni. Aya akínyẹ̀rà ìfúnkẹ́ ọlọ́lá lọ́lọ́rọ̀ mi ènìyàn mi ni èmi o. Yóò ire mi ọmọ ire mi sẹ́. Ọmọ ire mi yóò ire mi o. Mo sì kọ́ ṣe ń gbọ́dọ̀ pé mo dẹ̀ ti ṣe wà lọ́dọ̀ máa wá ìlọ́dún. Àní ẹ̀ẹ́dẹ́ tí síbí
Láti bẹ̀rẹ̀ àwọn èdè parí, kò sí tó ṣe yọ dànù níbẹ̀. Pátápátá.
Wọ́n dúró òṣooṣù ńlá òbí èmi.
Bá ò rí gún, a ò gbọ́dọ̀ ṣẹbọ. Bá ò rákàlàmọ̀gbò, a ò gbọ́dọ̀ ṣòro. Aago 1 kọjá 40 ìṣẹ́jú látọ̀dọ̀ wa ń bí. Ẹ orí ètò náà lẹ́wà o, ṣọwọ́ ń yá. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣe ń jó. Ẹ ṣe ń jó. Lórí ètò wa Ṣọwọ́nyá, coming to you from Dayo Agboola Radio. Hey, a kú ìgbádùn náà o. Ẹ̀yin tí nẹ́tíwọ́ọ̀kì ò bá jẹ́ kẹ́ ẹ̀ enjoy ẹ̀ lórí Facebook, ẹ lọ sórí rédíò application wa, ẹ máa máa gbọ́ ètò live and direct, tàbí kẹ́ ẹ lọ sí dayoagboola.com/radio, ẹ máa máa gbọ́ live and direct. Hey.
Ọlọ́kọ̀ tiwa ní àwọn ọmọ sáyé ní New York City. Ẹ bá mi tọ́jú Jẹ́sí Sunday mi ìfowópamọ́. Oyi àwọn òdílé aláàbò ẹ̀yìn tèmi báwo ni o?
Ṣẹ́ wa lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣẹ́ wa. Ọmọ yìí skòròbò skibo skibo ròbò ríbó ó ṣe òun ló gbórí wọlé o ní bọ́kẹ́tì.
Lil Kechi ló sọ̀rọ̀ lọ́wọ́, ó ní gbèsè rèé. Ṣọwọ́ yálètò tó ń lọ lọ́wọ́, ẹ káàbọ̀. Ṣọ́pọ̀lọpọ̀ wa la mọ̀ àmàlà àti gbẹ̀gìrì. Àmọ́ ìtàn bí àmàlà àti gbẹ̀gìrì ṣe délé ayé, a ó sọ fún yín lórí ètò yìí. Lil Kechi, gbèsè rèé o. Kí òbò ríbó ríbòbò ríbó. Sunny Adé la fẹ́ pè wọlé báyìí. King Sunny Adé òun la fẹ́ pè wọlé. Ó ní Olúwa ló pè mí tó yàn mí wá. Olúwa ló pè mí tó yàn mí wá, gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo. Lórí ètò Ṣọ́wọ́nyá la wà. Ẹ kú ìgbádùn holiday o. Wọ́n ní holiday president. Ẹ̀yin tó bá yẹ pé ibi iṣẹ́ lẹ wà, ẹ̀rọ máa fetí kan gbọ́ ètò lọ, kẹ́ máa enjoy ẹ̀ lọ. Eh? King Sunny Adé ó máa surrender fún Ebenezer Obey láìpẹ́ láì jìnnà.
Kìtàkìtà òrùlà. Onílọ́pọ̀n látọ̀ ní, onílọ́pọ̀n látọ̀ ní, ẹ̀dá mi kú tẹ̀lé kò ní, má jẹ́ sì wọ́n wáyé. Èmi ti gbọ́ ohùn Olúwa tó wí pé.
Wá wá arákùnrin. Ká gbà lẹ́nu Sunny, ká gbé fún Ebenezer Obey.
Ẹ àwọn méjèèjì náà ni. Kó máa lọ lọ́wọ́ ńlẹ̀ lélẹ́yìí. Ó nígbà òwúrọ̀ la wà, ọba jẹ́kálẹ̀ ó sọ wá. Jídé Akin, ẹ káàbọ̀ sórí ètò. Samson Bámigbégbìn, ẹ káàbọ̀ sórí ètò. Joy Ọmọyẹ, ẹ mọ̀ káàbọ̀.
Ìgbà òwúrọ̀ la ọba jẹ́ ká lọ sọ ní. Jẹ́ ká lọ sọ wá o, bàbá jẹ́ ká yẹyẹ wá. Ìgbà òwúrọ̀ la
Samson Raji, òyìnbó onílù àyàn àyàn, ẹ káàbọ̀ sórí ètò. Ṣọwọ́ ń yálẹ̀tò tó ń lọ lọ́wọ́. Ẹ rí pé mo kàn gò ẹ ká lè rí náà rí ni o. Ẹni ọlá Akínláyọ̀, I can see you. Welcome on the show. Ẹ kú àbọ̀ sórí ètò. Samson Rají Àyàn, ẹ káàbọ̀ sórí ètò. Láàrẹ Omídíyà, ààrẹ kọ̀ọ̀kan presence yín, ẹ káàbọ̀ sórí ètò. Ṣọwọ́ ń yálètò tó ń lọ lọ́wọ́ o. Ẹ bá wa dá sí ọ̀rọ̀ náà. A ní ta ló lè sọ bí tí àmàlà àti gbẹ̀gìrì tá ti originate? Ó máa yà yín lẹ́nu. Ọ̀pọ̀ nu yín á rò pé Ìbàdàn ni. Ìbàdàn kọ́ o. Ẹ sọ bí tí àmàlà àti gbẹ̀gìrì tó ti originate. Kẹ́tọ̀ yóò tó parí, èmi á sọ fún yín. Lẹ́kan Oguns, ẹ káàbọ̀. Pásítọ̀ Adépọ̀jù Babalọ́lá, ẹ káàbọ̀ sórí ètò. Evelyn Okoro Amaga, welcome to the show.
Àṣẹ Ẹlẹ́dùmarè ni. Àṣẹ Ẹlẹ́dùmarè ni. Pé ká máa bí sí, ká máa rẹ̀ sí, ká máa fáyìn lórí ilẹ̀. Ẹlẹ́dùmarè dá wa sí. Àṣẹ Ẹlẹ́dùmarè ni. Pé ká máa bí sí, ká máa rẹ̀ sí, ká máa fáyìn lórí ilẹ̀. Ẹlẹ́dùmarè dá wa sí. Ìgbà òwúrọ̀ làwà, ọba jẹ́ ká lọ sọ ní.
Evelyn Okoro Amayo, welcome to the show. Ẹ kú àbọ̀ sórí ètò.
Ẹ ṣé o, Pásítọ̀ Adépọ̀jù Babalọ́lá, God bless you. Joy Ọmọyẹ, you are welcome to the show. Abdulrahman Osheni, ẹ káàbọ̀ sórí ètò, welcome. Ebenezer Obey ló ń kọrin lọ́wọ́. Ìgbà òwúrọ̀ la wà, ọba jẹ́kálẹ̀ ó yẹni, jẹ́kálẹ̀ ó san wá, bàbá jẹ́kálẹ̀ ó san wá. Bíi ti màmá wa olóògbé Cecilia Ọdúnọlá Akíṣọlá, ọmọ Àdìó Ìkòyí Ẹ̀ṣọ́, ìyá Fúnmiláyọ̀, ìyá Yẹmisí, ìyá Sunday, ìyá Kọ́lá, ìyá Dayọ̀, ìyá Adéọlá, ẹ̀ wọ́n fàyè sílẹ̀ ní ìgẹta. Ẹ máa bá wa gbàdúrà pé kí Ọlọ́run tẹ́ mọ̀mọ́ sáfẹ́ rẹ o. Folúkẹ́, Láìdé, Lọ́ládé, Ṣèyí, Bùkọ́lá àti gbogbo aráalé wọ́n ṣe lédè lẹ́yìn rẹ̀. Màmá sùnre, màmá onínúure.
Má jẹ́ ṣe mẹ́tẹ́. Ojú ẹ̀ lámì wọ̀ bàbá. Má jẹ́ àpàdé àgbákò láyé. Ojú ẹ̀ lámì wọ̀ bàbá. Má jẹ́ àpàdé àgbákò láyé. Ojú ẹ̀ lámì wọ̀ bàbá. Má jẹ́ aṣọ tí ò gbèrò láyé. Ojú ẹ̀ lámì wọ̀ bàbá. Má jẹ́ aṣọ tí ò gbèrò láyé.
Lórí ètò náà la ṣì wà o. Ẹ jẹ́ pé Ayéfẹ́lẹ́ wọlé, àwọ̀ ẹ̀ tuntun. Ẹ ti gbọ́ yìí. Intro pọ̀, arrangement yẹn kí bóbó ọjà.
Adé ọmọ ìdèdè ló ń pè ọ̀rọ̀ rẹ̀, ọmọ ọlọ́rọ̀ ló ń sọ̀rọ̀ pé àdúré ọmọ ìdèdè ló ń pè ọ̀rọ̀ rẹ̀, ọmọ ọlọ́rọ̀ ló ń sọ̀rọ̀ àdúré ọmọ ìdèdè ló ń pè ọ̀rọ̀ rẹ̀, ọmọ ọlọ́rọ̀ ṣe ló sọ̀rọ̀.
Ẹ tún gbélé yìí, ó ní kí n má fìyẹn sí, ó lè ní kí n fi sí, ó lélẹ́yìí. Ayọ̀délé Kẹ́ṣirò, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ yá lẹ́tò tó ń lọ lọ́wọ́. Adémi ni Ìyàwó ọ̀rẹ́ mi, fún mi lówó ọlọ́lá, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jọ̀wọ́, tẹ́ ẹ bá ti download app wa, ẹ ṣe wàrà ṣẹṣà, ẹ ṣe kánmọ́kánmọ́, ẹ rè download ẹ o. Ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló wà níbẹ̀. Gbogbo ètò wa tá a ṣe sẹ́yìn, àwọn tẹ́ ẹ miss, ẹ máa bá a lórí podcast. So ẹ lè download ẹ, kẹ́ ẹ dẹ̀ tún gbọ́, ẹ lè store ẹ lórí fóònù yín. Ẹ lọ Dayọ̀ Agbọ́lá Radio TV. Adéwálé Moshood, ẹ káàbọ̀. Dixon too much money, I can see you. You back on the air, I can see you. Welcome again. Ìmẹ̀lá ìmẹ̀lá ọ̀káká. Ṣé bí mo ṣe ń gbọ́ níbí lẹ́yìn náà ṣe ń gbọ́? Ní ìlú kan ní Àtàkùnmọ̀sà local government níléṣà, ibẹ̀ ní àmàlà dúdú náà ti introduce ẹ̀. Yóò mọ tán yẹn. Ní ọdún 1011, a wà ní 2018 báyìí, 1011 lọ́dún yẹn gbà náà, àwọn onítàn sọ fún wa wípé arábìnrin kan tó ń jẹ́ Àmọ̀kẹ́ Alámọ̀là, òun ló dá àmàlà náà sílẹ̀ ní ìlú Iléṣà. Ó wá gbé, ó gbé lọ sáàfin ọba lọ́yọ̀ọ́ nígbà tí Ṣàngó tó sì jẹ́ ọba. Wọ́n ní nígbà tí Ṣàngó jẹ àmàlà yìí, ó bẹ̀rẹ̀ sí ní yọná lẹ́nu. Ó jẹ́ ọjọ́ àkọ́kọ́ tí Ṣàngó yọná lẹ́nu. Ìtàn tí mo sọ fún yín yìí, ẹ lè rí lórí Google o. Bẹ́ẹ̀ bí Google alóhùn ògbọ́n ni. Àwọn ọmọ Ìjẹ̀ṣà lámọ̀tán yẹn. Ìjẹ̀ṣà ló dá àmàlà sílẹ̀. Nígbà tí wọ́n ṣe àmàlà yẹn tán, wọ́n gbé rìn láti Ìjẹ̀ṣà, wọ́n kọjá Òṣù, kọjá Sífẹ̀, kọjá Ìkirè, wọ́n lọ Olúbàdàn, kọjá sọ́nà Ọ̀yọ́, Ìfìdítì, Ìlọ́ra, gbogbo ẹ̀. Ìgbà tó gbé dé Ọ̀yọ́ tán, ó gbé fún Ṣàngó. Ṣàngó jẹ́, ó sì bẹ̀rẹ̀ sí ní yọná lẹ́nu. Ayéfẹ́lẹ́ ló ń bọ́ lọ́wọ́lọ́wọ́. Àlẹ́ gbé kúrò bẹ́ẹ̀ o, má yí kúrò bẹ́ẹ̀.
Nígbà tí wọ́n ṣe àmàlà yìí tán, wọ́n wá wò wípé kí ni ohun tí a lè máa fi jẹ tí yóò dùn. Ní ọdún 11,011 ni wọ́n wá pe arábìnrin kan ní ìlú kan létí Ìbàdàn. Wọ́n wá ní kó mú ẹ̀wà kó pò ó pọ̀, ó pò ó, ó sè é, ó fepo sí i, ó lọ̀ ọ́. Nọ́bà tó bá di gbẹ̀gìrì, bọ́n ṣe tún gbé kọjá sí Ọ̀yọ́ nìyẹn. Ní àkókò tá à ń sọ yìí, Gbọ̀ǹkà ó ti jẹ balógun Ọ̀yọ́ ńgbà ń ló bá ní òun lòun ó fi gbẹ̀gìrì yìí, lòun ó fi gé àmàlà. Eléyìí bí Ṣàngó nínú, torí pé bí Ṣàngó bá ti jẹ àmàlà ló máa ń yọná lẹ́nu. Tí ẹ bá rántí pé ìgbà yìí ni Tìmì Ẹdẹ lòun náà ń rúùlù ní Tìmì ní Ẹdẹ lọ́hùn-ún. Ọwọ́ arágbọ̀n ká pé kó lọ, pé Tìmì Ẹdẹ yóò lù pa kó lè ráyè gé àmàlà àti gbẹ̀gìrì òun. Ẹ má béèrè ìtàn yìí lọ́wọ́ Google o, Google ò lè mọ̀ ọ́. Ọwọ́ àwọn Ìjẹ̀ṣà nìkan ni kí ẹ ti béèrè. Bá a ṣe ń celebrate birthday president ẹgbẹ́ ọmọ Ìjẹ̀ṣà, ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún ní Washington àti DC, Alàgbà Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá. Ẹ irú ìbéèrè mo ní ẹ béèrè yìí, ẹ lè béèrè lọ́wọ́ wọn, wá sọ fún yín pé Ìjẹ̀ṣà ló ní àmàlà àti gbẹ̀gìrì, Ìjẹ̀ṣà ló ní yán. Ṣé wá rí ìrẹsì, ẹyẹ ló máa ń jẹ́ nílẹ̀ Ìjẹ̀ṣà.
Ọkàn mi yọ̀ nínú Olúwa, oore rẹ̀ pọ̀ lórí ayé mi. Ìwọ tó mú mi rí jáde nínú àìní, àìgbàgbọ́ nígbà tẹ̀mí lólúwa.
Wúrà fàdákà, wúrà fàdákà, ó lóun fẹ́ gbà lẹ́nu Ayéfẹ́lẹ́. Ẹ̀jẹ̀ gbọ́n tó fẹ́ sọ.
Sọmọrí àdúgbò yìí ẹ jáde wá. Ẹ jáde wá o, kẹ́ wá gbọ́mọ sí àwa o. Sọmọrí àdúgbò yìí ẹ jáde wá o.
Viva Vera, you welcome to the show. Ṣọwọ́ yálẹ̀tò tó ń lọ lọ́wọ́ o láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ káàbọ̀ sórí ètò. Sọmọrí àdúgbò yìí, ẹ jáde wá. Ẹ wúrà fàdákà.
Tẹ́ bá ń tọrọ ọmọ lọ́wọ́ Elédùmarè. Elédùmarè kó fún wa lọ́mọ. Kó fún wa lọ́mọ tómi àgbọ̀tà wa o. Elédùmarè kó fún wa lọ́mọ yé. Kó fún wa lọ́mọ tómi àgbọ̀tà wa o. Tómi àgbọ̀tà wa o títí dọjọ́ alẹ́ o. Tómi àgbọ̀tà wa o títí dọjọ́ alẹ́ o. Tómi àgbọ̀tà wa o tí yóò wọlé dé wa o. Tómi àgbọ̀tà wa o tí yóò wọlé dé wa o.
Aago 2 kọjá ìṣẹ́jú 8. Bó tútù ṣe é mú ní Baltimore níbí, ó dàbí ẹpọ́ tútù bẹ́ẹ̀ náà ti mú Nàìjíríà, torí mo gbọ́ pé wọ́n ló snow lánàá, àbí ẹ̀kọ́? Wọ́n ló snow ní Nàìjíríà lánàá, ṣé lóòótọ́ ni?
Jí lówùrọ̀, ẹ bá ń tọrọ ọmọ. Tẹ bá ń tọrọ ọmọ lọ́wọ́ Elédùmarè. Tẹ bá jí lówùrọ̀, ẹ bá ń tọrọ ọmọ sẹ́. Tẹ bá ń tọrọ ọmọ lọ́wọ́ Elédùmarè. Elédùmarè kó fún wa lọ́mọ. Kó fún wa lọ́mọ tómi ayọ̀ ta wá o. Elédùmarè kó fún wa lọ́mọ. Kó fún wa lọ́mọ tómi ayọ̀ ta wá o. Tómi ayọ̀ títí dọjọ́ alẹ́ o.
Ní ayé àtijọ́, wọ́n ń pe ìgbéyàwó kan ní ìgbéyàwó àṣàǹtẹ̀.
Tómi
Èèyàn mélòó ló ti gbọ́ ìgbéyàwó yìí rí?
lédè wa o.
Ẹ sọ fún wa lórí ètò ohun tí ẹ mọ̀ ní ìgbéyàwó àṣàǹtẹ̀.
Ó sì yó sí yó lè lè. Sí olélé o, sí yó sí yó lélẹ̀, sí olélé o. Ó sì yó sí yó lè lè. Sí olélé o, sí yó sí yó lélẹ̀, sí olélé o. Ó sì yó
À ń bọ̀ wá play orin ọjọ́ ìbí fún alàgbà Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá. Ẹ mò ń bọ̀, n ò tí ì dé.
yó lélẹ̀ lélẹ̀. Sí olélé o, sí yó sí yó lélẹ̀, sí olélé o.
Ó ń fẹ́ wọn láyà.
Ìjòfì ìlú Iléṣà nìjòfì wà.
Àjòjì àjòrí eku, onílé àjòrí ẹja, àjòjì àjòrí eku. Ọpẹ́ mi lọ,
Ọpẹ́ mi ń bọ̀, ọpẹ́ ṣe bí ẹni Ẹ ọpẹ́ òkú o, ẹ wo mọ̀ríwó ọpẹ́.
ti kú.
Ẹ̀yin wo lẹ sì rántí orin yìí? Ọpẹ́ òkú, ọpẹ́ òkú, ẹ wo mọ̀ríwó ọpẹ́.
Ó ń kó wọn láyà.
Bọ̀bọ́ kan ló ń jẹ́ ọpẹ́ ní ayé ìgbà tí wọ́n kó rọ́gà báyẹn kó mọ́ rọ́gà ní Ṣàngó nìyẹn, ẹ̀dá ọmọ Ṣàngó nìbàdàn.
Wọn láyà o.
Wọ́n bá gbé sí lọ sí police station tó wà ní Ṣàngó. Wọ́n kó pọ̀ mọ́ àwọn tọ́ọ̀gì.
Àjòjì àjòrí
Àwọn tọ́ọ̀gì wá ní kó kọrin. Wọ́n ní kó bẹ̀rẹ̀ orúkọ ẹ̀, wọ́n kí orúkọ ẹ̀, ó ní ọpẹ́. Àsìkò tí àwo yìí jáde ni o. Lòun náà bá kọ kan sísẹ̀ ní kọ yìí, à ìyàwó tó yà.
Mọ̀ríwó ọpẹ́ ló.
Wọ́n ní ọpẹ́ òkú, ẹ̀wọ̀n mọ̀rù ọpẹ́, wọ́n nà bí ẹni máa kú.
Ọpẹ́ ló máa kú o, kó máa kú ẹwọ́ mọ̀ríwó ọpẹ́ lókè.
Ọpẹ́ òkú o.
Ọpẹ́ ló máa kú o, ẹwọ́ mọ̀ríwó ọpẹ́ lókè sẹ́. Ẹ̀wí náà ẹwọ́ mọ̀ríwó ọpẹ́ o.
Tó bá ṣe pé ẹsẹ̀ ń join wa ni, ṣọwọ́ yálẹ̀ tó ń lọ lọ́wọ́ lórí Dayo Agboola Radio TV. Ẹ lọ download application wa o. Ẹ lè ṣe advertisement yín lórí ẹ̀, ẹ lè pè wá lórí ẹ̀, ẹ lè join program yìí látòrí ẹ̀, àbí kẹ́ ẹ lọ sí dayoagboola.com/radio. Ẹ bá wa dá sétò yìí.
Ni wọ́n gbé mọ́yẹ̀ mi lọ́nà tààràrà. Ni wọ́n gbé mọ́yẹ̀ mi.
Ọlábímpé Rita Akínláyọ̀, màmá Agbọ́lá, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò Ṣọwọ́ ń ya. Ẹ̀kú ọ̀dídé, ẹ̀kú òtútù yìí.
Kó má dẹ̀tì, kó má dẹ̀tì, kó má dẹ̀tì ariwo.
Wọ́n ń gbé ìyàwó lọ, ó ń ké. Wọ́n ń gbé ìyàwó lọ, ó ń ké.
Wọ́n mọ̀ mí gbéyàwó wọn lọ.
Ó ń ké.
Wọ́n mọ̀ mí gbéyàwó wọn lọ.
Ó ń ké o.
Wọ́n mí gbéyàwó lọ.
Ó ń ké. Wọ́n ń gbé ìyàwó lọ, ó ń ké.
Lọ́nà òréré.
Ni wọ́n gbé mọ́yẹ̀ ni.
Lọ́nà tààràrà.
Ni wọ́n gbé mọ́yẹ̀ ni.
Lọ́nà òréré o.
Ni wọ́n gbé mọ́yẹ̀ ni.
Lọ́nà tààràrà.
Ni wọ́n gbé mọ́yẹ̀ ni. Èèyàn ò jẹ́ ìṣerú ẹ̀ báyà mi. Kó mọ̀dẹ̀ tì é, kó mọ̀dẹ̀ tì, kó mọ̀dẹ̀ tí wọ́n ran gandan. Wọ́n ń gbéyàwó lọ, ó ń ké. Ìyàwó àṣàǹtẹ̀, tó o bá ti lẹ́ni tó o fẹ́ nígbà yẹn, wàá lọ wá àwọn tọ́ọ̀gì, wọ́n á bẹ́ẹ̀ rú, wọ́n á rú lọlé kó tó lọ sọ fóbi ẹ̀. À ẹ bá dánwò láyé ìsìn yọ̀ pẹ́lẹ́ wọn. Why me now?
You're shining on,
Dúró dọ́là Olúdàmọ́lá, ẹ tún padà sórí ètò, ẹ káàbọ̀ o. God bless you. This one is by The Banj. Why Me? You want to try me? Why me? Yes, The Banj. Ìgbà ní gbogbo nǹkan. Ibo làwọn Davido wà láyé The Banj? Ibo ni Wizkid wà láyé The Banj? Ibo lọlámídé wà láyé The Banj? Ìgbà mọ̀ ní gbogbo nǹkan. Ìgbà kan la lo Lágbájá, ìgbà kan la lo Náìsì, ìgbà kan la lo Two Face. Ee, a lo àwọn Olúmẹ̀ntẹ́ náà, àwọn Plantation Boys. Ìgbà kan ní Mr Lecturer Idris Abdulkareem. Ee, ìgbà láṣọ, ìgbàlẹ̀wù. Ee, ìgbà tiwa ọba jẹ́ kó san wá.
Try me,
Why me?
Now you wanna come tie me. You don't see Google, you don't see Google. This is feel too good. This is feel too good. This is feel too good. I know you won't give me my space. I know you won't come up for my face. I say no, I make you race. This thing that I talk to the race. She
Got the feeling that I always calling my phone. Filẹ̀. Hey! Tẹ́ ẹ bá rántí ìgbà yẹn, orin rèé bí nǹkan míì. Wàsíù náà ló fẹ́ bá wa dá sọ̀rọ̀ yìí o. Thinking about you, my love. Wàsíù Àyìndé Barrister. Irọ́ o, Wàsíù Àyìndé Barrister kọ́ o. Wàsíù Àyìndé Marshal. Ẹ rọra máa sọ̀dírú kẹ̀kẹ́ máa jójú eléyìí ni. Lẹ́wọ́lẹ̀ lẹ́sọ̀lẹ́sọ̀ ló rọra ń lọ.
I just stop thinking about you, my love. I just stop thinking about you, my love. Bó jẹ́ lálẹ́, bó jẹ́ lọ́sàn-án, ṣe lówùúrọ̀. Bó bá jẹ́ lálẹ́, bó jẹ́ lọ́sàn-án, ṣe lówùúrọ̀. I just stop thinking about you, my love.
Ààrẹ níbọdì kó dá wa lóhùn o, ìtumọ̀ ìyàwó àṣàǹtẹ̀, ìyàwó aláṣàǹtẹ̀, ààrẹ èèyàn sọ fún wa.
Èyí ni fẹ́lẹ́ lọ.
Lẹ́yìn ìgbà tá a play orin gan tó tún jọ fún yín, ẹ̀ tí bá wa dá sí i.
Mo rẹgbẹ̀rún máìlì o, nítorí olómi o. Mo rẹgbẹ̀rún máìlì o, nítorí olómi o. Ẹ bá mi kí o, ẹ bá mi kí ìyàwó mi. Ara mi ò wálé.
Promise Page White. Promise Page White, welcome to the show. Ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ ṣọwọ́ yálẹ̀tò tó ń lọ lọ́wọ́. The time is 2:20 p.m. Yes, aago 2 kọjá 20 ìṣẹ́jú lọ́dọ̀ tí wàá ń bì. Bóyá ti yín lé ìṣẹ́jú kan ni àbótí ìṣẹ́jú kan ni, ṣùgbọ́n lọ́dọ̀ wa ń bí aago 2 kọjá 20 ìṣẹ́jú ni. Ẹ tún gbọ́ eléyìí láti ọ̀dọ̀ Ebenezer Obey. Lẹ́yìn eléyìí, a máa play special song fún bàbá ọlọ́jọ́ bí Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, president ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, hey, Washington and DC chapter.
Àyà tó mọ yẹ́ yìí ló ṣe kẹ́ ọkọ rẹ̀. Ẹlẹ́gbọ̀n bá tàn ẹ́ kó má má ṣe gbà o. Ìdùnnú ńlá ní fọ́kọ káyà kó mọ̀ kẹ́ ọkọ. Oríire ló jẹ́ báyà tó bá mọ̀ kẹ́ ọkọ o. Onítèmi ò àyà bí kẹ́mi gbọ́ tèmi o. Gbọ́ tèmi ó bẹ̀bí gbọ́ tèmi o. Lọ́lọ́lùfẹ́ o, jẹ́ ká jọ.
Àwọn orin rèé tí wọ́n bá ní kí àwọn musicologists kan analyse orin yìí, ẹ mọ̀ pé iṣẹ́ pọ̀ nínú ẹ̀. Ohun tí gìtá ń sọ ọ̀tọ̀, ohun tí ìlù ń sọ ọ̀tọ̀. Tọ́ bá ní káwọn orchestrate ẹ̀, iṣẹ́ ńlá ni.
Gbọ́ tèmi ó bẹ̀bí gbọ́ tèmi òye. Òró lólùfẹ́ ò jọ̀wọ́. Gbọ́ tèmi o. Àrẹ lólómi àyà bèbí o. Bèbí ó bèbí àyà bèbí o. Gbọ́ tèmi o, àrẹ lómi àyà bèbí o.
Hey, ṣé ń gbọ́ lù? Àwọn èèyàn ti kọrin, wọ́n tún ti lùlù. Eh? Special song fún Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, president ẹgbẹ́ ọmọ Ìjẹ̀ṣà, Washington and Baltimore District. Bàbá ọlọ́jọ́ ìbí yẹn, ẹ pè wọ́n kán gbọ́ orin yìí. Special request fún wọn lélẹ́yìí. Ọ̀sẹ̀ tó kọjá la ṣe Valentine, ọjọ́ kejì ẹ̀ aṣọjọ́ ìbí Ajá Latifat Yusuf. Lánàá lánàá aṣọjọ́ ìbí Ọláìdé Ruth. Lónìí aṣọjọ́ ìbí Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọmọtúndé Bashir, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò. Òòrùn tó ń bẹ lókè ó táṣọ gbẹ, ẹ tí miss anything. Ẹ lọ sí YouTube, ẹ máa rí gbogbo nǹkan tá a ṣe lónìí ńbẹ̀. Ẹ lọ sórí app wa, ẹ máa rí gbogbo tá a ṣe lónìí ńbẹ̀. Kò sí wàhálà. Keep on enjoying with us. I can see you. God bless you.
Congratulations. Happy birthday to you. Handsome of congratulations. Happy birthday to you.
Mọ́nàmí Ayọ̀túndé Ayọ̀dìran, ẹ káàbọ̀ sórí ètò. Ó mọ̀ pé yín lónìí díẹ̀, ẹ̀yẹ́ ti fi iṣẹ́ dé ni, kò sí wàhálà o. Ẹ lọ sórí YouTube, ẹ máa rí gbogbo prógámù níbẹ̀. Ẹ lọ sínú áàpù wa sórí podcast, ẹ máa rí prógámù níbẹ̀. Ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wa kí Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá pé wọ́n kú ọjọ́ ìbí òní o. Pírẹsidẹ́ǹtì ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, Washington and Baltimore District, ẹ bá wa kí wọn, wọ́n kú ọjọ́ ìbí òní.
The son of Ife, congratulations, happy birthday to you. The son of Ife, congratulations, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday. A ní ìṣẹ́jú 4 sí kí ètò yóò tó lọ síbi kúnkúndùn. Meanwhile, ẹ sì máa enjoy wa lọ. À ń ké òsánà, a sì ń dúpẹ́. Mo ríre gbà lọ́wọ́ Olódùmarè.
Thank you for today. Thank you for this day. Thank you for your grace. Aṣíwájú ohun èmi ní tọ́ka mi. In my life, Lord, I'm grateful. My testimony, by your grace, oh, ọ̀fẹ́ ní ìjà kẹ́rù ọ̀pọ̀ ìjà o.
Ẹ káàbọ̀ sórí ètò. Dádì wa, dádì Àlùkò, wọ́n ṣọjọ́ bí wọn lọ́sẹ̀ tó kọjá. Dádì wa Àlùkò Abraham Akin, ẹ káàbọ̀ sórí ètò. Ismail Ọláyídé Olùṣesí, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Innocent Akwaka, ọmọ Ìbò tí ń ṣòwò, ẹ káàbọ̀ sórí ètò. Ètò náà ń lọ síbi ìparí díẹ̀díẹ̀ báyìí. Ṣọwọ́ ń yá ni. Aago 1 lọ́dọ̀ wa ń bí la máa ń bẹ̀rẹ̀. Aago 7 ní Nàìjíríà, aago 6 ní UK, àwọn ti Texas aago 12. Wákàtí kan àbọ̀ náà la máa ń ṣètò yìí. Ó kú bí ìṣẹ́jú 2 fún wa ká tún round up, ṣùgbọ́n òòrùn tó wà lókè náà ó táṣọ ọgbẹ́ o. Ẹ káàbọ̀ sórí ètò. Thank you, Daddy. God bless you, sir.
Gbọ́dá Rédíò TV lẹ́wà Ṣọwọ́ ń yá lẹ́tò tó ń lọ lọ́wọ́, ètò ní Ṣọwọ́ ń yá. Ẹ káàbọ̀ sórí ètò. God bless you as you join us. Skọ̀rọ̀bọ̀ ríbó, skọ̀rọ̀bọ̀ ríbó, yébà ó ṣe líkàṣì ó wọlé wẹ́rẹ́.
Skibo, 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 robo, skibo, yeba, yeah. Is it because I love you, love you? Is it because I care, care? Is it because I promise, promise that I'll always be there, there? 'Cause I gave you my heart, oh, one for me, pasta, baby, me, oh, that dákun, dákun. It is you that I because you sweet like oreke, oreke, oh, yeah. Tó bá fi mí lẹ̀, èmo gbé, oh, yeah. Because you sweet like oreke, oreke, oh, yeah. Tó bá fi mí lẹ̀, èmo gbé, oh, yeah. Skibo, èmo gbé. I jam this girl for chop right when I don't start, she got the blood show. I say she complete from head to toe. I swear to God, no be one show. I tell her, give me your number now. She say you have to earn it. You are very, very sure you love me. Guess you have to tell me. I don't find you. I don't find you.
Sami Remi, welcome to the show. Though we are almost rounding up, but you still meet us well. This is Kechi, Lil Kechi. Is it because I love you?
Is it because I love you? Love you? Is it because I care? Yeah. Is it because I promise? Promise that I'll always be there? Yeah. 'Cause I gave you my heart. Oh, one for me, pasta. Baby, me, oh, that dákun, dákun. It is you that I because you sweet like oreke, oreke, oh, yeah. Tó bá fi mí lẹ̀, èmo gbé, oh, yeah. Because you sweet like oreke, oreke, oh, yeah. Tó bá fi mí lẹ̀, èmo gbé, oh, yeah. Skibo, èmo gbé.
Kí bọ̀bọ̀rọ̀ ríbó ríbọ̀rọ̀ ríbó ọmọ yéèpà ó ṣe. Yes, bá a ṣe round up. I believe in you with this prayer from Ebenezer Obey. Yes, à ń jáde lọ lónìí. Elédùmarè, jíjáde wa ká má pàdé àgbákò. Ohun tá a jẹ là ń wá, ká má pàdé ohun tí ó jẹ wá. Kí n tó máa lọ, ẹ jẹ́ kí n fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ join wa lórí ètò yìí. Ruth Ọláìdé, àwọn ìyá wa tán ta pọ̀nmọ́ nìyẹn o. Pọ̀nmọ́ gbígbẹ, pọ̀nmọ́ tútù, pọ̀nmọ́ aláta, pọ̀nmọ́ kíká, pọ̀nmọ́ brown. Àwọn náà ṣẹ̀dá ẹ̀. Ẹ̀yin ẹ rí wa lẹ́yìn ètò, a ó sọ bẹ́ẹ̀ ṣe máa get pọ̀nmọ́ náà fún yín. Olúbùnmi Ọláyídé Oyèwọ̀bí, ẹ ṣé o. Lẹ́kan Oguns, àdúpẹ́ lọ́wọ́ yín. Adétáyọ̀ Ògúnsànyà, ẹ màmá ṣeun. Prophet Enoch Ìlúfóyè, ẹ ṣé tẹ́ ẹ join wa. Pastor Dúródọlá Olúdàmọ́lá, thank you very much. Ọ̀rẹ́ mi láti ayé secondary school, Joseph Arifọ̀, ẹ màmá pè lọ́lọ́gọ, èmi nìkan mo tó pè bẹ́ẹ̀ o. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣé gan ni. Àáfàá Ọlọ́run How Hamid, ẹ ṣeun tẹ́ ẹ join wa. Dixon Too Much Money, alẹ̀ pẹ̀pẹ̀, ẹ màmá ṣe tí ẹ join ètò wa, àdúpẹ́, ẹ ṣeun ṣeun ṣeun. Tolú Akíntọ́lá, màmá pè ní ọmọ ọlọ́mọ, màmá màmá dára, ẹ káàbọ̀, ẹ ṣé gan ni. Nkechi Nyere, ẹ ṣé. Màmá wa Dorcas Adébọ̀gún, ìyá JP, ìyá náà ti Israẹli dé, ẹ ṣé o, ẹ káàbọ̀, àdúpẹ́. Olúṣẹ́gun Ògúnṣọlá tó ṣọjọ́ òbí rẹ̀ ní àná nígẹta, ẹ ṣeun ṣeun ṣeun, happy birthday o. Victor Jamil, ẹ ṣé. Babafẹ́mi Oyèlẹ́yẹ, òyìnbó olórin, ẹ ṣeun. Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, ọlọ́jọ́ ìbí òní, ẹ màmá ṣe ìtẹ́jọ́ ẹ̀ wá. Ọ̀làdẹ̀ǹdé orí òkè, àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú ojoojúmọ́. Princess Fọláṣadé Fálọmọ Aládé, ẹ màmá ṣeun, ìyá wa, God bless you.
Fáyẹmíró Ayọ̀kúnlé, ẹ ṣé gan ni. Rídí ń báyéwú, ẹ̀dúpẹ́. Fúnbí Ọlájúyìgbé, ìyá jẹ́jẹ́, òun náà yọjọ́ bíi tiẹ̀ níjọ́ Friday, ẹ ṣé o, adúpẹ́. Paul Akérèdọ́lù, bàbá onírùngbọ̀n yẹ̀wùkẹ́, ẹ màmá ṣeun, ẹ òyìnbó lórí drum, ẹ ṣé gan ni. Ọmọlára Elúdóyin, ìyá wa lálẹ́ kóńgó Ìbàdàn, aya wọn nífẹ̀ẹ́ tẹ̀dó, ẹ ṣé, ẹ ṣé tẹ̀jọ́ ẹ̀ wá. Tóyìn A Anthony, thank you. Rashidat Olúwatóyìn, ẹ ṣeun. Tèmítọ́pẹ́ Oyèwọlé Merrymates, adúpẹ́. Akin George, Akin George, òyìnbó olórin Sànní kékeré, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò àwọn tiwa ní OAU nífẹ̀ẹ́ nìyẹn. God bless you. Bàbá Mọ́ràánúgbà, ẹ káàbọ̀, ẹ ṣé gan ni. Samson Bámigbégbìn, ẹ ṣeun. Jídé Akin, ẹ ṣé. Samson Rájí Àyàn ọlọ́wọ́ gángan awo mi, ẹ mà ṣeun. Ẹni ọlá Akínláyọ̀, ẹ ṣé. Ọkọ̀ bíi pé àdúpẹ́. Adépọ̀jù Babalọ́lá, Pásítọ̀ Adépọ̀jù Babalọ́lá, ẹ ṣé gan ni o, àná wa nìyẹn. Adépọ̀jù Babalọ́lá, alẹ́ ṣeun. Lẹ́kan Oguns, àdúpẹ́. Evelyn Okoro Amáyọ, ẹ ṣé. Joy Ọmọyẹ, àdúpẹ́. Abdulrahman Osheni, ẹ ṣeun tẹ́ jọ́ ìwà lórí ètò. Láàrin Omídíyà, ààrẹ kọ̀ọ̀kan presence yín, àfojúsọ yín nù o. Ayọ̀délé Kẹ́sìró, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Adéwálé Moshood, ẹ ṣé. Viva Vera, thank you very much. Ọlábímpé Akínláyọ̀, Ayẹniọlá, màmá Gbọ́láhàn, ẹ ṣé gan ni. Promise Paul, Promise Page White, ẹ ṣé. Ọmọtúndé Bashir, àdúpẹ́. Mọ́nàmí àwo tèmi, Ayọ̀túndé Ayọ̀dìran láti Ìbàdàn, ẹ màmá ṣe. Ismail Ọláìdé Olúṣesí, ẹ ṣeun o, àdúpẹ́. God bless you. Faslat, àdúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé. Dádì wa Àlùkò Abraham Akin láti Iléṣà, ẹ mà ṣe gan ni dádì, God bless you sir, ọjọ́ yín adalẹ́. Innocent Akwaka, ọmọ Ibo tí ń ṣòwò, ẹ ṣé gan ni tẹ́ join wa o, God bless you. Azeez Agbájé, àdúpẹ́ lọ́wọ́ yín. Sami Remi, thank you for joining us. Ẹ a rí i pé àwọn kan náà ló ti join wa, ẹ já wò ó. Julius Adetu, Juliet Adétúndìmú láti Dublin, ẹ màmá ṣeun. Blessing Blebo Ochioma, ẹ ṣé, àdúpẹ́. Yes, lórí eléyìí làwọn máa round up o. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti join wa. Ojú tí ẹ fi ń wò wá kò mọ̀ ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di. Ẹ̀yin lá máa bá o, ẹ àwa náà lá máa wá. Ẹ pàdé wa láago 1 tó bá dọ̀la lórí ètò Ṣọ́wọ́nyá láti Dayọ̀ Agbọ́lá Radio TV. Yes, ẹ tá a kalẹ̀ sí Baltimore ní Maryland níbí, Babalonta Digital Studio láti beam to the world. Ẹ lọ download application wa, ẹ download ẹ, ẹ log on sórí dayoagboola.com, ẹ máa rí gbogbo ohun tí a ti ṣe. Ẹ lọ sórí YouTube, ẹ check Dayo Agboola, ẹ máa rí mbẹ̀. Lórí Facebook náà, ẹ check Dayo Agbo Media, ẹ check Samis Dayo Agboola, ẹ dẹ̀ lè check Dayo Agboola Radio TV. Yes, ẹ máa bá wa ń bẹ̀. Ẹ ṣé gan ni o, títí dọ̀la àní ẹ ṣé.